O. Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Jésù Kristi la mọ̀nà, òun ló lè túnlé ayé wa ṣe o. À ń retí rẹ o bàbá, a fẹ́ rojú rẹ. Ìgbà tí Jésù bá dé.
Ọlọ́run tó ga tí kò ní òpin, a yìn ọ́ fún àǹfààní ńlá lẹ́ẹ̀kan sí. Gba ọpẹ́ wa láti bá àwọn èèyàn rẹ sọ̀rọ̀. Ògo ni fún orúkọ Olúwa, ìmọ́lẹ̀ tó kárí ayé, gba ọpẹ́ wa. Báwọn èèyàn rẹ sọ̀rọ̀, ògo ni fún ọ Jésù. Jẹ́ kí èmi kó máa relẹ̀, kí ìwọ kí ó máa pọ̀ sí. Ògo ni fún ọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi náà Olúwa wa. Àmín. Mo wà nínú ìwé Daniel ní orí ìkẹrin níbẹ̀. Mo fẹ́ kà ní ẹsẹ̀ 29 síwájú díẹ̀. Daniel chapter 4 verse 29 to 33. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìgbéraga ọkàn ènìyàn. Mo fẹ́ kí ọkàn rẹ kó wà níbí dáradára. Mo kà láti ẹsẹ̀ 29, ìgbéraga ọkàn ènìyàn. Yes, at the end of 12 months, he walked in the palace of the kingdom of Babylon. 30. The king spake and said, "Is not this great Babylon that I have built for the house of the kingdom by my might, by the might of my power, and for the honor of my majesty?" Ẹ máa tún gbọ́ o. And the king speak and said, "Is not this great Babylon that I have built for the house of the kingdom by my might, hey, hey, of my power?" Máa gbọ́ o. And for the honor of my majesty. Sọ rí pé nígbà mìíràn èèyàn máa ń ṣìṣe. Ẹ jẹ́ kí n kà ní Yorùbá kẹ́ ẹ gbọ́. Ní òpin oṣù 12, ọba bẹ̀rẹ̀ sí ní rìn nínú ààfin ní Bábílónì. Ẹsẹ̀ 30, ó wá wípé ọba sì wípé, kì í wá ṣe èyí ní Bábílónì ńlá tí mo ti kọ́ bí ìjọba àti bí nípa agbára àti ipá mi fún ògo mi? Máa gbọ́ o, fún ògo mi, kí ohun tí mo ti kọ́ nípa agbára mi tí ipá mi ṣe. Bíbélì pé gbogbo ẹnikẹ́ni tí yóò bá ṣògo kó máa ṣògo nínú Ọlọ́run. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ abàmì burúkú kan, ìjàmbá burúkú tó ṣe ní ọba Nebukadnessari ni pé ó bá Ọlọ́run pín nínú ògo. Ọlọ́run sì sọ pé òun ò nígbà kẹ́nikẹ́ni kó bá òun pín ògo. Ah, kábíyèsí rẹ, mojúbà rẹ o. Mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ. Mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ. Ìgbéraga ọkàn ènìyàn. Nebukadnessari ò fògo fún Ọlọ́run. Kí ni ó ṣe? Kí ni ó tó ṣe tí Nebukadnessari ṣe? Òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí wa ń ṣe lónìí, tí wọ́n ń gba ògo fún ara wọn, tí wọ́n ń fọwọ́ sọ̀yà pé èmi ni. Àwọn tí ò sí tí wọ́n láwọn wà. Nebukadnessari òun náà rí nǹkan náwó sí. Ohun abàmì méje ní ìgbà ayé ìgbà nígbà tí wọ́n ní ohun abàmì méje kan wà, ohun mẹ́rìírí tí ò sẹ́ni tó ṣe. Nebukadnessari ṣe ìkejì, òun ní nọ́mbà 2 tó ṣe nǹkan abàmì. Kí ló dẹ̀ ṣe? Ó kọ́ Bábílónì ńlá. Ìkejì, ó wá ṣe ọgbà ewébẹ̀ sójú òfurufú. Ọgbà ewébẹ̀, ó dá oko sí ojú òfurufú. Yes, àwọn nǹkan tó ṣe nìyẹn, ohun mẹ́rìírí. Nígbà tó wá ṣe tán, Ó wá ń fọwọ́ sọ̀yà. Òun náà wá yan kàngbẹ́kàngbẹ́ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ yìí náà ti máa ń jẹ kàngbẹ́kàngbẹ́ bẹ́ẹ̀ bá jẹ tẹ́ ẹ yó tán. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run, tẹ́ ẹ bá jẹ tẹ́ ẹ yó tẹ́ ẹ máa wá bẹ́kùn bẹ́kùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin adarí tí Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ láti jẹ́ adarí, nígbà tẹ́ ẹ jẹ yó, tẹ́ ẹ mu yó, ẹ wà máa sọkàn, ẹ máa ṣe kọ́ngbẹ́kọ́ngbẹ́ sí Ọlọ́run. Aṣiwèrè nìyí o. Nebukadnessari lẹ̀gbọ́n yín, òun lẹ̀gbọ́n yín, òun náà ṣe bẹ́ẹ̀ torí pé ó dá oko ewébẹ̀ sí ojú òfurufú, torí pé ó ṣe ohun mẹ́rìírí ló bá sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Ah, gbogbo ẹni tí ò bá dá ògo padà fún Ọlọ́run, wọ́n pàdé Ọlọ́run nínú ẹ̀rù. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ẹ ò ní bẹ̀rù Ọlọ́run. Gbàmí tí máa báwọn èèyàn sọ̀rọ̀ nígbà tí ibi tí ní Áfíríkà lọ́hùn-ún, ẹ̀yin adarí tí ẹ pé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run lẹ fi débẹ̀, ìran ẹlòmíì nù yín ò jẹ́, ìran ẹlòmíì nù yín ò jẹ́ dídùn rí, ìran ẹlòmíì nù yín ò dépò ọlá rí, ìyẹn ìran ẹlòmíì nù yín ò sọ̀gá rí. Níbi tí wọ́n ti lọ mú ẹlòmíì wá, ilẹ̀ ìgbàgbé nì. Ṣùgbọ́n ẹ ní orí ọ̀fẹ́ láti débi gíga. Nígbà tẹ́ ẹ débẹ̀ tán, ẹ mọ̀ tàpá sí Ọlọ́run. Bíbélì wípé ẹnikẹ́ni kì í dé ipò láì mọ̀ sí Ọlọ́run. Ooo, torí òun ló ń fi àwọn ènìyàn sípò. Ṣùgbọ́n nígbà tó bá mú ẹlòmíì tó bá fi sípò, wọ́n wà tàpá sẹ́yìn báyìí, wọ́n tàpá sí Ọlọ́run. Wọ́n ní ọkùnrin ọlọ́rọ̀ yẹn, ó jẹ́rùsínì, ó ló jẹ, ó yó tán, ó wá tàpá sí Ọlọ́run. Sórí gbogbo ẹnikẹ́ni tó bá ti gbéraga níwájú Ọlọ́run, ó tàpá sí ẹlẹ́dàá ènìyàn. Ìbéèrè yẹn pé ohun ìnira ni fún ọ láti tàpá sí ẹ̀gàn. Bẹ́ẹ̀ ni púpọ̀ ènìyàn ló dẹ̀ ti kọlu Ọlọ́run nínú ìṣe wọn. Ẹ ẹ máa náwó, máa fọwọ́ sàyẹ̀ báyìí pé àwa la wà ń bẹ̀ lẹ́ni àmọ́lá, àwa la wà ń bẹ̀. Ibo ló wà? Níbo ló wà sẹ́? Kí ló ṣe tí ẹnìkan ò ṣe rí? Kí ni nǹkan bàbàrà tó ṣe tí àjọ Ọlọ́run lójú pé Ọlọ́run ò rírú ẹ̀ rí o, pé ìtẹ́ tó ṣe yìí, ibò kò jáwọ́ ló kó níbi chọ́ọ̀chì? Kí ni ìmúṣògo rẹ ṣe bígbà tó wà láyé ló ṣe? Ìwọ òkà nípa ọlọ́rọ̀ ní tó kọ́, wọ́n wà kọ́ àká mi, wọ́n wòlé ìtalẹ̀, wọ́n àkọ́ ní ńlá. Bíbélì pé kò fi ògo fún Ọlọ́run. Bíbélì pé ní òru náà la gba ẹ̀mí ẹ̀ kó lọ́wọ́ ẹ̀. Ìgbéraga kéèyàn. Ní ìtàn Nebukadnessari tí mò ń bá lọ yìí, ohun burúkú ṣẹlẹ̀ sí Nebukadnessari. Ló wá ń fi ló ń yangàn níwájú Olúwa, ló wá kí ẹ̀yìn jọ bí wọn náà ti máa kí ẹ̀yìn jọ tí ò ní fi ògo fún Ọlọ́run. Wá gbọ́n tó ṣẹlẹ̀ sí ní bí ẹni pé ní 34, ó ní ní òpin ìgbà náà, ògo ìjọba mi sì padà tọ̀ mí wá. Jẹ́ kí n kà láti 32. Ó ní ó sì ṣe, bí ó sì ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ohun kan náà sì dé sí Nebukadnessari. Ohun kan náà sì dé sí Nebukadnessari. Kí ló dé sí? Bó ti ń sọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run kọlù pé báyìí ni a ti sọ pé ìwọ ni a gba ìjọba lọ́wọ́ rẹ, tí a mú kí o lọ jẹ koríko nínú igbó. Bó ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ọwọ́ Olúwa sì lu Nebukadnessari gbà. N ò ráyè bí n ò bá sọ, n ò bá ṣàlàyé ẹ̀jọ̀ báyìí. Eékún rẹ̀ sì lọlẹ̀ bẹ́ẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀, ó sì rákòrò lọ, ó sì jáde kúrò láàfin. Ohun àbàmì tó ṣẹlẹ̀ ni pé àwọn ìjòyè àti gbogbo àwọn tó wà nínú ààfin, wọn ò lè dá Nebukadnessari dá, náà lè dá dúró pé kó mọ́ lọ nú igbó, torí ẹnìkan tó máa ń sọ̀rọ̀ tí ò sẹ́ni tí ó yẹ lọ́wọ́ ò ti sọ̀rọ̀. Ọba ògo ti sọ̀rọ̀. Whenever he says yes, nobody can say no. Bó ti sọ fún pé lọ, kó lọ ṣe training, Nebukadnessari má jáde kúrò nú ààfin o fún ọdún 7, ó sì wà nínú igbó. Ó jẹ ohun kìíní tí Ọlọ́run kọ́kọ́ fi ṣe fún ni pé ó change intestine ẹ̀, ìfun rẹ̀ tó ló ní. Ó ní tí ìfun ènìyàn lè jẹ tó máa tó àwọn kan wà tí ènìyàn bá jọ máa wà poisonous. Ṣùgbọ́n kí ó bá lè ní opportunity àti ṣiṣẹ́ tí Ọlọ́run fẹ́ ṣe, kí ó lè kọ́ ẹ̀kọ́ tó fẹ́ lọ kọ́, àtòrí research ló ń lọ ṣe, Ọlọ́run fún ní grace yẹn, ó change intestine yẹn. Òun náà wá ń jẹ koríko bí ẹran ọba ni. Ọlọ́run pé ìtò sọba láàrin àwọn èèyàn tó máa wá lọ sí excursion láàrin àwọn ẹranko, lọ́ọ́ jọba lórí àwọn ẹranko. Òun náà wá ń jọba, ó wá lọ láàrin àwọn ẹranko, ó forúkún lélẹ̀, ó rìn. Ọlọ́run yí àgọ́ ẹ̀ padà, oòrùn pa, òjò rọ̀ lé lórí.
Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ sí ẹranko ló ṣẹlẹ̀ sí. Ó pàdé ẹranko búburú wọn, àwọn ẹranko ọ̀rànjú mọ́ òun náà, rànjú mọ́ wọn, wọ́n gbó mọ́ra wọn, òun náà gbó bí ẹran tòró wà lẹ́sìkọ̀sán. Mo bá ọ bẹ̀bẹ̀ kí Ọlọ́run má rán ẹ lọ sí excursion tó ju tiẹ̀ lọ. Rẹ ara rẹ sílẹ̀ níwájú Olúwa. Rẹ má gbéraga sí Ọlọ́run. Ní orílẹ̀-èdè tá a wà, orílẹ̀-èdè ayé yìí náà la wà àti ìkó mẹ́ àti rí ẹni tó sọ pé kò sẹ́ni tó dàbí òun. Wọn nígbà tí wọ́n mú bí ẹran ni wọ́n ṣe mú. Nítorí náà, má gbéraga sí Ọlọ́run. Rántí ẹlẹ́dàá rẹ báyìí, rántí ẹni tó dá ọ, rántí Olódùmarè, rántí bàbá mi. Má gbéraga sí Ọlọ́run kó má bàa dàbí Nebukadnessari. Ohunkóhun tí o bá ní, orí ọ̀fẹ́ lórí gbà. Ipòkípò tó o bá dé níbi iṣẹ́, orí ọ̀fẹ́ lórí gbà. Tẹ́lẹ̀ bá ti dé ipò yẹn, gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ yóò treat wọn bí ẹni pé wọn ò exist. Bẹ́ẹ̀ bá ti ní opportunity àti dé ipò kan, gbogbo tó jẹ́ ti ẹ̀tọ́ gbogbo wọn yóò gbẹ́sẹ̀ lé pé ẹ wo àwa la wà ń bẹ̀ lónìí, tó bá dọ̀lẹ̀ yìí náà ń bọ̀ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ níbì kan, wọn lè padà lọ bẹ̀ mọ́. Ìgbéraga burúkú ó ti sọ wọ́n dẹni yẹ̀yẹ́. Ìgbéraga máa sọ̀yàn dèèyàn yẹpẹrẹ, a máa sọ̀yàn di ọ̀tá Ọlọ́run. Nebukadnessari di ọ̀tá Ọlọ́run. Nítorí náà, ó lọ sí inú igbó fún ọdún 7. Bíbélì mú kí ìrì sẹ̀ sí, ó mú kí òjò pa, ó mú kí òòrùn pa nínú igbó fún ọdún 7 tó fi wá wo ìyanu Ọlọ́run, Ọlọ́run tó ń jọba nínú ìjọba èèyàn, títí tí ọdún 7 fi pé, wọn àfẹ́ ní kankan replace ẹ̀. Bẹ́ẹ̀ ni orí àga ẹ̀ bí ọba ó ṣòfò fún ọdún 7. Ọlọ́run ò jẹ́ kí ẹnikẹ́ni nínú àwọn ìjòyè kó rántí láti ẹ̀ ti mú àmọ̀ràn pé ẹ̀já pààrọ̀ ọba ńgbà tó bó òsì, torí Ọlọ́run ló ń ṣe oní alákòóso nínú ìjọba èèyàn. Bí ó wá sọ ní ẹsẹ̀ 31 pé ní òpin nǹkan wọ̀nyí ni ọgbọ́n mi àti agbára ìjọba mi padà tọ̀ mí wá. Ní òpin ọgbọ́n mi àti agbára ìjọba mi, 34 ni mo kà yẹn, ó padà tọ̀ mí wá. Mo sì mọ̀ pé Ọlọ́run ló ń ṣe alákòóso nínú ìjọba ènìyàn. Ẹni tó bá wù ú, a máa gbé sókè, àti ẹnikẹ́ni tó bá wù ú, a máa já bọ́. Mo yin Ọlọ́run, mo sì fi ògo fún Ọlọ́run tó dọ̀run ti ayé. Ah! Ṣé àṣẹ Nebukadnessari àsọlé bẹ̀rù nígbà tó padà dé láti excursion, ó wá fi ògo fún Ọlọ́run pé kò sẹ́ni tó dàbí rẹ̀. Ǹjẹ́ wọn náà ó jẹ́ má dòde pàtó lọ excursion? Bẹ̀rù Ọlọ́run, pa òfin rẹ̀ mọ́. Bí ọba ní opportunity àti wà níbì kan tó jẹ́ tọ́lọ́run, ó yá ṣe wọ́n bá ó ṣe mọ níwọ̀n. Bí Ọlọ́run bá fún ẹ ní ipò kan láyé, ó yá gbéraga mọ níwọ̀n. Bí Ọlọ́run bá sọ ẹ́ dolórí ibì kan, ó yá gbéraga mọ níwọ̀n pé orí ọ̀fẹ́ lórí gbà o. Èèyàn kì í ṣe orí ọ̀fẹ́ lò ó. Àwọn kan ti ṣe orí ọ̀fẹ́ lò, àrí wọn mọ́ báyìí. Àwọn kan ti ṣe gbogbo ẹ̀ tán, ti kó jọ, wọ́n ti kówó jọ, wọ́n kówó jọ. Àsìkò tán fẹ́ jókòó ká máa ná pé àwa náà ti kówó jọ, ká máa ná báyìí. Wọ́n ṣí wọn lọ́wọ́ o. Ẹlòmíì, àìsàn ló fi parí ìrìn àjò ẹ̀. Ò ní fi àìsàn parí ẹ̀, ò ní fẹkún parí ìrìn àjò ẹ̀, ò ní dá Ọlọ́run mọ̀ ní ọ̀nà tó le. Yóò dára fún yín. God bless you. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn èèyàn dáadáa wọ̀nyí. Dúpẹ́ fún iléeṣẹ́ ńlá yìí. Àdúpẹ́ fún àwọn èèyàn gbogbo. Ọlọ́run, gba ọpẹ́ wa. Àdúpẹ́ fún oore ọ̀fẹ́ tó tayọ wọ̀nyí tó fi fún wa. Lórúkọ Jésù, gba èyí wa. Àti rán ọ̀rọ̀ rẹ jáde, Olúwa, fagbára fún ọ̀rọ̀ náà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìwà láàyè rẹ jẹ́ kó tó fún wa. Máa jọba lọ, Ọlọ́run. Jẹ́rìí ara rẹ. Iléeṣẹ́ yìí máa tẹ̀síwájú. Gbogbo àwọn tó lóògbé, Olúwa, tún agbára wọn ṣe. Agbára Ọlọ́run kó di mímọ̀. Ìwọ iléeṣẹ́ yìí máa gbòòrò, ó yá, máa gbilẹ̀. Ilé ayé tiẹ̀ náà kó máa gbòòrò, iṣẹ́ rẹ kó máa gbòòrò. Ẹ ó ṣe rere. Jésù Olúwa wa, àmín. God bless you. I love you.
Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀.